Ìbéèrè àkọ́kọ́, ilé ọba tó jó.
Tó jó sílé ọba, wàláì gbèsè ló kó bára lù. Tinubu, nǹkan tí a fojú rẹ̀ rí tílé ẹnìkan jó lẹ́kọ̀ọ́, owó tó ná, tèmi náà lọ tiná bọ̀lé tí mo fẹ́ tiná bọ̀lé, abẹ́ bíríìjì ni bàbá sùn tọ́rọ̀ ní àyè sí lọ́wọ́ gbèsè yíhun bẹ́ẹ̀.
Ìbéèrè kejì, ilé làwò.
Ká tó mọ̀rú ọ̀dà tá a máa fi kùn yẹn tí ẹ̀yẹn o kò jẹ́ kínní. Ọ̀dà tó bá ń wọ̀ ni, bọ́jẹ́ búlù ni, bọ́jẹ́ rẹ́ẹ̀dì ni, ó sì jẹ́ pupa ni, ẹni kọlọ́fù ni.
Okay sir. Daddy, olóde òkú.
Abẹ́là rìn nù. Sẹ́ẹ̀tì rí gbogbo ọ̀tí kíní ní ọ̀la.
Nǹkan tẹ́ sọ gan.
Kíní ní ọ̀la láwọn nǹkan tí mo sọ bí gbà tí mo ń jẹ kọ̀ yìí, tó bá ní ọ̀la gbé lọ bẹ́ẹ̀ lómi tó bẹ́ ṣe ń gbó bá tó ń gún.